Lé lórí.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ọ̀rọ̀ yín ò tí ì yé mi dáadáa. Èmi nìyàwó ẹ̀, èmi ni mo mú dé.
Ẹ ti wéwé wo ibi tọ́rọ̀ dé yìí, àti ìyá mi àti ìyàwó mi, kò sí kankan tí mo lè lò fóògùn owó náà méjèèjì.
Ẹ wọ òrìṣà.
Bébì mi ò ṣe mọ́.
Ẹ wọ. Má dẹ̀wò. Ọmọ mi dára ni. Ó kẹlẹ̀kùn mi, wọ́n sì fún ọ. Ọ wọlé ojókòó. Ó ní o fẹ́ sóògùn ó kí n bọ́ béèrè lọ́wọ́ pẹ̀. Mo béèrè lọ́wọ́ Ifá tán. Ifá wa ní kó o ṣe. Ó wá lọ ṣe mọ́. N ò tí ì bí kọ̀rí kọ̀ǹgọ̀ rẹ̀ dáa. Kọ́tọ́ kọ̀ǹgọ̀ bàbá ńlá kú bàbá tó bí bàbá rẹ̀ wọn ò bí dáa.
Ẹ ṣáàgídí ni máa fi lò yá mi àbí ìyàwó mi?
Kọ̀ọ̀kan mi.
Àbí kí lẹ̀ ń sọ, sí dandan ni?
Ṣé kò ní tó ṣe ọkọ̀ tó kẹlẹ̀kùn ọ̀dọ̀ mi pọ̀ fẹ́ sóògùn
Ẹ mo dé ní mi ò ṣe mọ́, ṣé compulsory ni? Ṣé dandan ni kí n lò yá mi àti ìyàwó mi fọ́ọ̀gùn owó ni?
Tí wọ́n bá bí ọ̀dà jáde kọ́ máa lọ.
No, ibi ni mo gbà wọlé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ náà ni màá padà gbà jáde. Èmi pé kí wàá lò yá mi àti ìyàwó mi láíláí, mi ò lè ṣe.
Ó ṣe kí ni? Ọ jáde. Bó bá jáde kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ikú bíi ti báwo?